Ará, ẹ wá gbọ́ ohun tó ń ṣẹlẹ̀. Ojú olùdáyé máa ń kẹjọ dání. Torí pé Elédùà ṣẹ̀dá ènìyàn. Inú Olúwa sì bàjẹ́.
Olórí tó yẹ kó jà fẹ́tọ̀ ìlú ló ń fara ní ní. Ẹ wòran àjèjì láàfin, wọ́n ṣe bí ọba. Àwọn ìran ẹrú lásán wọ́n fẹ́ máa sọmọ ọba bí ẹrú. Ọ̀run yàbọ̀ yé o, ọ̀run yàbọ̀.
Ẹ káàbọ̀ mà, ẹ káàbọ̀ sà.
Aráyé ní kì í ṣèjọ ẹnìkan ṣo. Àmọ́ bọ́run bá yá dé, níbo láyé fẹ́ ságbà?
Mama Yeti, you are welcome, ma.
Ọmọ ẹ̀dá ẹ̀ ṣọ́ra. Àwọn alágbára ọ̀tá ilẹ̀ Yorùbá wọ̀nyí ò ṣe mọ́. Ìjínigbé, ìfipápànìyàn lórí ilẹ̀ wa wọ̀nyí ò dá. Ilẹ̀ Yorùbá yìí dọwọ́ rẹ̀.
Bàbá mímọ́, jọ̀wọ́, hàn wá láti fi hàn ju ohun gbogbo lọ. Orí ayé yìí ń lọ.
Ní kùtùkùtù la képe Ọlọ́run ọba, jọ̀wọ́. Bàbá, jọ̀wọ́ ṣàforíjì, má béèrè ẹ̀ṣẹ̀ bàbá ńlá lọ́wọ́ wa.
Ẹ káàbọ̀ mà, ẹ káàbọ̀ sà.
Kò lè kó ṣàánú
Ọ̀rẹ́ òní nínú ayé yìí o.
Kí ló dé tí ọ̀rẹ́ òní máa ń dọ̀tá ná?
Ó máa jọ̀tá lọ́la.
Àfáà mi Tìjání Kàfílà, you are welcome.
Kì í ṣe níyàn, ìwọ ló fi jáde gúnlẹ̀. Bàbá mímọ́, jọ̀wọ́, hàn wá láti fi hàn.
Ògo ìmọ́lẹ̀ adúláwọ̀, bẹ́ẹ̀ ni o. Ó kan Ibà Gani o.
Orí ayé ń lọ.
Elédùmarè, ṣíjú àánú rẹ̀ wọlé wọ́n. Má ṣe béèrè ẹ̀ṣẹ̀ àwọn baba ńlá wa sórí wa. Jọ̀wọ́ gbà wá lọ́wọ́ ọ̀dájú àgbẹ̀ni.
Ẹ bá wa share ẹ̀.
Ìpín àìṣẹ̀ àwọn ẹni bí kó má padà ṣẹ mọ́ wa lára, bàbá.
Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pa ti wà online. Ẹ bá wa share ẹ̀.
Gbogbo adúláwọ̀ á wọlé. Yorùbá nation ló máa dúró. Gbogbo wa ṣe bí ṣe kà á mọ̀ kó ṣe kà ayé ẹja wọ̀. Ẹ tọwọ́ ìbí bọlẹ̀ o. Ẹ má gbàgbé dídé Olúwa mi bí ti sólè lóru ni. Ọ̀rẹ́ yìí máa dalẹ̀ ọ̀rẹ́ o. Olólùfẹ́ méjì, kí ló dé tẹ́ padà ọ̀fẹ́ múra pa? Yorùbá nation máa dúró. Ogun Fúlàní àwọlẹ̀ pátá, gbogbo ọmọ Yorùbá lókè òkun oníṣẹ́rú mọ́, ẹ máa padà délé bí ọba níyà. Sábà ń jà ó, ilé tìyá. Ọmọọba má padà ṣàlẹ̀ jẹ́. Oko adúláwọ̀ ti dé. Ó yá jígìrì ọmọ Yorùbá, ìwọ nímọ̀lẹ̀ tó ń wí.
Thank you, thank you, it's okay. Mo Mo kí gbogbo ẹ̀yin ìyá, gbogbo ẹ̀yin bàbá tẹ́ ti wọlé. Mo kí èmi ní Ìmọ́lẹ̀ Ògo Adúláwọ̀. Mo rí tẹ́ ń sọ pé ọ̀rọ̀ yìí kan àwọn àgbààgbà. Bẹ́ẹ̀ ni o, ó kan Ìbà Gani lè ní, ó kan Ìbà Gani lè ní. Kì í ṣe bàbá wa Ìbà Gani nìkan ló kàn o, ó kan bàbá wa, àwọn bàbá tó wà nínú Afẹ́nifẹ́re yẹn, gbogbo wọn pátápátá ló kàn, gbogbo wọn pátá ló kàn. Ó yá, bá mi connect yẹn so màá lè lò fi play nǹkan tí mo ní kò ṣe nìyẹn o. So gbogbo wa pátápátá ló kàn. Ó kàn gbogbo àwọn olólùfẹ́ bàbá wa, bàbá Tinubu. Ọ̀rọ̀ yìí kan gbogbo àwọn olólùfẹ́ bàbá Tinubu níbi tọ́rọ̀ èdè yìí, torí ọ̀nà tó jìn òun ni olójú jíjìn ló ti máa ń mú ẹkún tiẹ̀ sun. Ọ̀nà tó jìn,
gbogbo àwọn olólùfẹ́ bàbá Tinubu níbi tọ́rọ̀
gbogbo wa pátápátá ló kàn, gbogbo wa pátápátá ló kàn, gbogbo wa pátápátá ló kàn, gbogbo àwa tá a fẹ́ràn bàbá Tinubu. Mo máa ń sọ̀rọ̀ kan, mo máa ń sọ̀rọ̀ kan, kí ni ẹ̀? Mo máa ń sọ̀rọ̀ kan ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ògo Ìmọ́lẹ̀ Adúláwọ̀, mo mọ̀ pé yìí náà máa ń sọ̀rọ̀ yẹn. Bàbá Adébóyè Adéyẹyè, you are welcome. Pé tọ́lọ́run bá sọ pé olóṣèlú náà ló fẹ́ padà wá liberate Yorùbá nation, kò sí nǹkan tẹ́nibọ̀dì lè ṣe. Tọ́lọ́run bá sọ yìí pé, ṣé rántí ìṣípayá ìránṣẹ́bìnrin tí wọ́n lọ pọnmi sí ìlú kékeré tó di odò ńlá tí gbogbo àgbáyé wá ń romi wò ń bẹ̀ tó rùn gò fi gbẹ wọ́n mọ́? Òwe tí mo máa pa nìyẹn. Ó ti yí àwọn tí wọ́n rí ìṣípayá yẹn. Ṣé rántí pé ìgbà tó yá, ó rẹ obìnrin náà? Ìgbà tó yá, gbogbo àwọn àgbààgbà lọ jókòó, wọ́n wò ó pé bo ló fẹ́ bàjá. Ìgbà tó yá, wá lọ pè kan láàárín, ó lọ pè kan láàárín àwọn tí wọ́n fi ṣọ́nà. Tẹ́ ẹ̀ bá gbàgbé bí ìṣípayá yẹn ṣe lọ, ó lọ pè kan láàárín àwọn tó ń ṣọ́ ọ̀nà yẹn tó jẹ́ alágbára pé ẹ jẹ́ ká jọ ṣe. So ẹ má jẹ́ kó yà yín lẹ́nu tó bá di pé lójijì ẹ dédé rí wípé àwọn èèyàn wa tó jẹ́ olórí, lówelówe là ń lùlù àgídìgbò, yálà nínú Yorùbá nation o, yálà nínú àwọn olóṣèlú, tẹ́ bá dédé rí i pé wọ́n dialogue together, ẹ̀ àdúrà wa náà ló ń gbà. Èmi ò ní parọ́ fún wa, mi ò ní parọ́ fún wa, àdúrà ló ń gbà. Ṣe rí, màá kọ́kọ́ play voice ẹnìkan fún wa lénìí. Brother wa yẹn, comrade olórí àwọn kan ní area Ìbàràpá ni. Ọ̀rọ̀ tí bọ̀dá yẹn sọ, mo really enjoy ọ̀rọ̀ tí bọ̀dá yẹn sọ, mo dẹ̀ fẹ́ kí gbogbo wa gbọ́. Ẹ mọ̀ pé mo ti máa ń pariwo fún wa pé mo ti máa ń sọ tipẹ́tipẹ́ pé kò sí nǹkan tá a fẹ́ fìjà ṣe, kò sí nǹkan tá a fẹ́ fìjà ṣe. Bí màmá Onítìrí ṣe ní ọ̀tá, bẹ́ẹ̀ ni bàbá Ìbà Gani ní ọ̀tá, bẹ́ẹ̀ ni bàbá wa Májàsọ́lá ní ọ̀tá, bẹ́ẹ̀ ni MC Olúọmọ ní ọ̀tá tiwọn tí ò ṣeé kà, bẹ́ẹ̀ ni bàbá Tinubu lọ́tá. Ẹ̀yin tẹ́ ń wò mí lọ́tà, èmi tí mo ń sọ̀rọ̀ mo lọ́tà. Ọlọ́run á jù wá borí ọ̀tá wa. Ṣùgbọ́n ẹni tó bá gbọ́n, ẹni tó bá gbọ́n á borí o. Ẹni tó bá gbọ́n á borí, á borí ọ̀tá. Màá fẹ́ kẹ́ ní sùúrù pẹ̀lú mi gan lé ní yòó, torí iṣẹ́ ń bẹ fún wa láti ṣe. Ṣẹ́rí, before May 29, before the swearing date, èmi ò kí ń sọ̀rọ̀ kí ni mi ò sọ bẹ́ẹ̀ mọ́ o. Ẹ rí pé ìgbà tó ọ̀pọ̀lọpọ̀ wòlíì jáde wípé kò ní sídìbò, ẹ rí pé ẹ̀gbọ́n nǹkan kan lẹ́nu mi, torí mi ò kí ń sọ̀rọ̀ kí n tún wá sọ pé mi ò sọ bẹ́ẹ̀ mọ́. Mo kí Alájà Ọpẹ́yẹmí, you are welcome. Torí ohun tọ́lọ́run sọ fún mi ni wípé ó ṣeé ṣe kí ìdìbò wà, ṣùgbọ́n lẹ́yìn ìdìbò, kí lohun tó fẹ́ ṣẹlẹ̀ yẹn ni káwọn èèyàn kó lọ dúró dè. So Ọlọ́run dẹ̀rẹ́ ọ̀rọ̀ ìjà ẹ̀ ṣòro gbé. Ọlọ́run lè ní òun máa ṣe kinní kan sìn kẹ́sì lọ pariwo fún gbogbo ayé kẹ́ tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀, kọ́lọ́run dẹ̀ tún ṣe ń jẹ kí kinní yẹn. I don't know, I wouldn't know, and you wouldn't know yourself. Ọlọ́run máa ń fẹ́ kó jẹ́ pé òun nìkan ni, kẹ́nìkan má believe pé òun alágbára. Ọlọ́run ló sì ń dára. Àwọn kan ní àwọn bàbá tó sọ̀rọ̀ yẹn pé kò ní sídìbò, pé Tinubu ní kankan ṣe pẹ̀lú bò ìgbà wo Ọlọ́run ti fún wọn sílẹ̀. Kì í ṣe bẹ́ẹ̀. Òjíṣẹ́ Ọlọ́run sì ni wọn. Kódà igi inú igbó, ẹyẹ ojú ọ̀run tí ò sọ pé báyìí lolúwa wí rí, òjíṣẹ́ Ọlọ́run sì ni wọ́n. Ṣe rántí pé bàbá yìí náà sọ̀rọ̀ nípa pé àwọn ọba kan fẹ́ ṣaláìsí? Tẹ́ ẹ̀ bá gbàgbé, ó sọ nípa ti Olúbàdàn, ó sọ nípa ti Ọ̀yọ́. Ṣáwá sọ pé Ọlọ́run ò ló ń gbà yẹn ni? Ṣùgbọ́n tó dẹ̀ tún sọ ti pé kò ní sídìbò, àbí pé kinní kan, àbí pé kinní kan ṣe lógbò lọ́fun ẹ̀ tó wá fẹ́ bend.
Ẹ Ọlọ́run náà ló sì ń dára, ohun Ọlọ́run láti fi wọ́n dára ní kákan máa gbàdúrà, Olúwa má fi mí dára tí ò dá. And tí a ò bá gbàdúrà gidi before on the 29 of May tó fẹ́ ṣe swearing in fún bàbá, mo fẹ́ kẹ́ ẹ mọ kinní kan o. Àfàìmọ̀ kí omi má tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Àfàìmọ̀ kó má jẹ́ pé nǹkan táwọn bàbá yẹn rí tó fi ní pé kò ní sí dìbò, àfàìmọ̀ kó má padà wá ṣẹlẹ̀ tí gbogbo ojú á fi rí pé, ah, kí wá ní kókó ìdìbò tá a dì? Kí wá ní kókó ijó tá a ti jó? Kí wá ní kókó ayọ̀ tá a ti yọ̀ pé kíní kàn wá nílẹ̀ Yorùbá? Ẹ̀wọ̀n kí mo sọ́njọ́ yẹn ìgbà tí mo kí bàbá yẹn, Abíọ́lá Dẹ̀yìnbó, you are welcome, sir. Mo sọ́njọ́ yẹn, mo ní nǹkan ẹni òǹdí méjì kínú bíyàn. Olórí burúkú ẹ̀dá nìkan ló máa rọ́ ọmọ ìyá ẹ̀ tàbí ọmọ bàbá ẹ̀, kódà kó jọ̀tá ẹ̀ sòfà tó ti jọ́ ọmọ ìyá ẹ̀ ló ṣe rere. Ó túmọ̀ sí pé eré tí ń súnmọ́ ọ̀ náà nìyẹn. Ẹ̀yin tẹ́ ẹ gbé di ara yín, ṣẹ́yìn ò yàtọ̀ sẹ́ni tẹ́ ò gbé di ẹ̀? Ẹni tẹ́ ò gbé di ẹ̀ tẹ́ni wọ́n ti kú tán, wọ́n ti ẹ̀jẹ̀ ti ṣàn, wọ́n ti gé wọn lórí tán, tó ní, "Wetin dey talk? Wetin you dey talk? I no hear you." Àtẹni tó yẹ pé, ah, ẹjọ́ ń wúra yín pé ṣé ò mọ̀ yín pé kíní ìṣẹ̀lẹ̀? So ìwọ gan tó fẹ́ ṣiṣẹ́ ìdájọ́, ọwọ́ ẹ̀ á fi yá sí i. Ẹni tí ò mọ̀ nǹkan, ẹni tí ò gbọ́ tiẹ̀, ó yàtọ̀ sẹ́ni tó ń gbọ́ nǹkan tó ń sọ. So tó bá jẹ́ pé Yorùbá náà ló débẹ̀, ẹ jẹ́ ká dúpẹ́. Tí bàbá Tinubu bá tọ́lọ́run bá gbà fún wọn, tó bá débẹ̀, ẹ jẹ́ ká dúpẹ́. Gbogbo Yorùbá nation, èmi bìlì pé yẹ ká dúpẹ́ nítorí pé Yorùbá sì ni wọ́n. Ìyẹn ò stop Ọlọ́run láti ṣe nǹkan tó fẹ́ ṣe náà. Ṣé Ìgbò lè fẹ́ kó débẹ̀ ni àbí Fúlàní lè fẹ́ kó sì máa wà ń bẹ̀ ni? Ẹ já sòótọ́ fúnra wa. That's why ẹ lè gbọ́ lẹ́nu mi kí n sọ pé mo dárúkọ ẹnìkan pé mo ń bàjà títí kan gbogbo àwọn tó ń bú Olúọmọ. Ṣe rí ẹ, there was a time tí mo ṣàdúrà fún bàbá Olúọmọ, kò ju ọjọ́ 4 lọ la gbọ́ nípa ìjà àwọn àti ìsìjàbà. Fẹ́yìn tẹ́ bá ń follow mi, tó dẹ̀ fẹ́ yíwọ́ mọ́ ọ lọ́wọ́, tí ò bá ṣe pọ́ lọ́run kan gba ògo. Ẹ̀yìn ìgbà yẹn lọ ni wọ́n retrench wọn kúrò nínú alága NURTW. Ká tún tó gbọ́, Ọlọ́run tó gbé wọn síbi tó dáa, wọ́n tún di chairman, managing director, park and garages. So àfẹn tó bá fẹ́ ṣe lọ́run ló máa ní pé mi tako MC Olúọmọ àbí mo tako bàbá wa, bàbá Tinubu. Àfiwọ́n tó bá fẹ́ ṣe lọ́hùn. Kí ni èmi ní Ìmọ́lẹ̀ Ògùn Adúláwọ̀ sọ? Wọ́n ní their responsibility, it might come to that. Olódùmarè is the only one that can stop it. Yeah, Ọlọ́run nìkan ṣo ló lè sọ̀rọ̀ kó tún lóun ò sọ bẹ́ẹ̀ mọ́. Bọ̀ mo fẹ́ pè wá sí àkíyèsí kan lénìí. Ìdí tí mo sọ pé Ìbà Gani Adams kan súnmọ́ bí, ìdí tí mo sọ pé kí gbogbo ẹ̀yin supporter bàbá wa Tinubu kẹ́ súnmọ́ bí, ìdí tí mo sọ pé gbogbo ẹ̀yin Yorùbá Nation supporter, àtẹ̀yin old era, àtẹ̀yin new era, kẹ́ súnmọ́ bí, ìdí tí mo fi sọ pé gbogbo ẹ̀yin tí Màmá Onítìrí kẹ́ súnmọ́ bí. You are lifted, sir. Lawal Owólabí, God bless you too. Ìdí tí mo fi sọ pé kí gbogbo wa súnmọ́ bí ni pé ọ̀rọ̀ ti délẹ̀ o, ìmíì ló tún ń bọ̀ yìí o. Mi ò mọ̀ bóyá arẹ́ni tó gbọ́ nígbà tí Olúwa tẹnu mi sọ́ngbà yẹn pé ẹ lọ múra 2023. Ó ti lé lọ́dún kan, message yẹn ti lé lọ́dún kan. Ẹni tó bá rántí, mo gbọ́ ohun yẹn wípé irú àbàmì ọdún wo lélẹ̀ 2023, ìbò tí irú ìdìbò tí ò ṣẹlẹ̀ rí ní Nàìjíríà ló máa ṣẹlẹ̀. And to confirmation, even Aunty Naomi tó máa ń ṣe comedy yẹn, wọ́n sọ pé irú ìdìbò yìí táwọn ti délé ayé, àwọn ò rí irú ẹ̀ rí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti sọ bẹ́ẹ̀. The occurrences tó ń ṣẹlẹ̀ ní 2023 lórí election, lórí politics, ọ̀pọ̀lọpọ̀ ń sọ pé àwọn ò rí irú ẹ̀ rí. Tẹ bá ti sọ pé ò tí gbà, ókè, ẹ máa wòran, ó kù díẹ̀. Ṣe rántí pé Olúwa sọ ń gbà yẹn náà wípé ọdún 2023 ló máa ṣẹlẹ̀, wípé a dìbò, a yan ènìyàn gẹ́gẹ́ bí olórí, gẹ́gẹ́ bí aláṣẹ ní Nàìjíríà, oṣù 3 àgádẹ̀ ṣòfò. Ẹ wá já gbàdúrà kọ́rọ̀ yẹn má ṣe o. Abdulbasiru olórí Adémọkín, ẹ wá já gbàdúrà kọ́rọ̀ yẹn má ṣe o, pé ohun tó máa mú kádédé sọ wípé ṣe bá a dìbò, ṣe bá a yan olórí, kí ló wá dé tí ò sí aláṣẹ lórí àga? Ṣé ò gbàgbé gbogbo àwọn tó ń sọ pé kí ni mo lè sọ nípa bí bàbá ṣe wọlé? Kò sí méjì tí mo fẹ́ sọ, ṣùgbọ́n ohun tó gbà ọ̀pá àṣẹ bàbá Bíọ́lá Dẹ̀yìnbọ̀, ẹ ṣé, mo rántí pé ẹ̀yin náà máa ń follow mi dáadáa. You can bear me witness, thank you. Pé 2023, ọdún tá a dìbò téèyàn wọlé, tọ́wọ́ pé ẹnìkan ti wà ń bẹ̀ o, tí ò dẹ̀ síyàn lórí àga, àga àṣẹ dẹ̀ ṣòfò fóṣù 3. Ṣé àwọn pé èèyàn ò tí ì ṣẹlẹ̀, kò wá yé mi, bọ̀tà àga yẹn kò sí èèyàn ń bẹ̀ fóṣù 3. Ẹ̀dẹ̀ ká gbàdúrà fún bàbá yẹn. Àwọn èèyàn máa ń pè mí, kí ló dé tí mo ń gbàdúrà fún Tinubu? Kí ló dé tí mi ní gbàdúrà fún? Tó bá jẹ́ bàbá mi ń kọ́, ṣé màá ní kó kú ni? Àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá lèmi ń fi gégùn. Ẹ ò lè gbọ́ lẹ́nu pé mo dárúkọ ẹnìkan pé that's why àtọ́pọ̀lọpọ̀ fi ń béèrè pé ibo ni mo dúró sí gan. Kí ló kàn ẹ́ pẹ̀lú ibi tí mo dúró sí náà? Ṣé ibi tí mo dúró sí ló yẹ kó máa béèrè ni, àbí Ìgbésẹ̀ wo là ń gbé tí Yorùbá fi máa dúró? Aha, so ìgbésẹ̀ wo là ń gbé? Màmá ní Bọ́lájí, ẹ ṣeun, mo rọ́wọ́ yín. Mo dẹ̀ kí Ajé Asimiat. Mo rí message yín pé ẹ fẹ́ ká tẹ̀síwájú nípa ilé ọdẹ wa tá à ń ṣe, pé ẹ fẹ́ ká continue. Mo dúpẹ́ o. Mo dẹ̀ kí ẹ, mo kí bàbá wa náà, Alhaji. Mo dúpẹ́ ẹ̀yin tẹ́ ń sọ fún wa pé ẹ fẹ́ kí a lọ parí ilé ọdẹ yẹn. Ìdí tí mi ò ṣe sọ̀rọ̀ much lórí ilé ọdẹ yẹn ni pé ọ̀rọ̀ ìdìbò yìí, a ò mọ ibi tó fẹ́ já sí. Àti wá rí ibi tó já sí báyìí pé ilẹ̀ Yorùbá ló wá. Ẹ̀hẹ́n, so àsìkò lélẹ̀ dẹ̀rẹ́ tí a gbọ́dọ̀ ṣe kíni, tá a gbọ́dọ̀ ṣiṣẹ́ lórí ẹ̀. So mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń pè mí pé ó yá, kí ló kàn ẹ, a máa lọ bẹ̀rẹ̀ iṣẹ́ ń bẹ̀ láìpẹ́ ẹ. Ṣùgbọ́n mo fẹ́ ká wo àwọn nǹkan kan dáadáa o. Ẹ̀yin tí bàbá Tinubu, ẹ gbàdúrà. Ìyẹn ò stop Yorùbá Nation. In fact, ìyẹn ló máa fi jẹ́ kí Yorùbá Nation tún tètè bọ́ sí. Bí àṣà brother kan, ó ní ẹ má jà bá bàbá Tinubu jà. Ó ní tá a bá bá wọn jà, a jẹ̀bi Ọlọ́run. Ó nítorí pé wọn ò tí ì dórí àga yẹn. Ó ní tó bá débẹ̀, táwa la tún fẹ́ rìn ní Yorùbá Nation, tó wá ní ẹ lọ́ máa pa wọ́n. Onígbà ìlànà tó wọ́n pé ṣèbọ́ sọ pé tẹ bá débẹ̀, ilẹ̀ Yorùbá máa túra, a máa tètè débi tá à ń lọ. Gbà ìlànà wa lè sọ pé ó yá bàbá, ó yá, ẹ ṣe tinú yín. Ṣùgbọ́n nísìnyí, a ò tí ì lè sọ nǹkan kan. Ẹja pera wa wálé. A ò fura o Yorùbá, mo fẹ́ kẹ́ fura. Ààrẹ Ọ̀nà Kakanfò, ibà tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi dárúkọ yín o. Títí yín bá ń já, ọmọ ẹ̀mí ló ń péré ẹni ẹ̀mí, ọmọ ẹ̀mí ń péré bàbá Apostle. Lizzy Queen, you are welcome. Bọ́lì Gbọ́láhàn, you are welcome. Kí n tó sọ nǹkan tí mo rí tí mo fi ń sọ wípé ẹ jẹ́ ká tètè ké sí Ìbà Gani wípé kó múra. Then gbogbo security ilẹ̀ Yorùbá, mo fàsìkò yìí ké sí yín, gbogbo ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin ọmọ akin ilẹ̀ Yorùbá, mo fàsìkò yìí bẹ̀ yín, ẹ tètè gbéra sọ. Ẹ nǹkan kan ń bẹ lẹ́yìn kùlé. Wọ́n ní kí ló ń bẹ nígbó tó ń dún màhúrú màhúrú? Bí ó panijẹ, kó kúkú panijẹ, bí ó sì panijẹ, kó má ṣe panijẹ, kó yé dún màhúrú màhúrú mọ́ni mọ́. Àsìkò tó máa gbójú jáde, àsìkò tí nǹkan tó ń bẹ lẹ́yìn igbó tó ń dún màhúrú màhúrú fẹ́ gbójú jáde lélẹ́yìí. Therefore, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin akíkanjú, ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan. Ṣẹ́rí ẹ̀tàn ni o wípé ẹ olórí kan ni mo tẹ̀lé, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ màmá Onítìrí ni mo tẹ̀lé, ẹ bàbá Ìgbòho ni mo tẹ̀lé, bàbá Akíntóyè ni mo tẹ̀lé, Ìbà Gani ni mo tẹ̀lé, ẹ bàbá Fáṣọlá ni mo tẹ̀lé, ẹ bàbá Tinubu ni mo tẹ̀lé. Ẹ ń tọ́ra yín jẹ ni o. Wàláì, àwọn eléyìí mí ni gbogbo Yorùbá ni, yálà ó jẹ́ politician àbí ó jẹ́ politician. In fact, kí wọ́n tó dé, kó tó gbógun tẹ̀yìn tẹ́ ò kì í ṣe politician, àwọn politician ló máa kọ́kọ́ jẹ supper tiwọn, ló máa kọ́kọ́ jẹ breakfast kó tó kan gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ ò kì í sínú politics. Láfi gbọ́dọ̀ dìjọ fọwọ́sowọ́pọ̀. Tẹ́ bá dẹ̀ wo àwọn people yẹn, rí pé wọ́n gbọ́n, wọ́n calculation wọn dáa ju tiwa lọ. For example, nínú APC, ta ni vice? Fúlàní. Nínú PDP, ta ló lórí? Fúlàní. Nínú PDP, nínú Labour, ta ni backup? Fúlàní. Wọ́n fi wọ́n sọ́nà mẹ́tẹ̀ẹ̀ta. So ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta ló ti lọ́wọ́ ìjà, ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta ló ti lè gbógun dìde. So ẹ gbàgbé bó ṣe ń lọ, ó yí àwọn kan ju àwọn kan lọ lọ́rọ̀ tó wà ńlẹ̀ yìí. God bless you ma, from Bariga. Ó yí àwọn kan gidi gan ju àwọn kan lọ lọ́rọ̀ tó wà ńlẹ̀ yìí. Bọ̀ kí n tó débẹ̀ yẹn, mo fẹ́ kẹ́ ẹ rí nǹkan kan, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ nǹkan kan, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ nǹkan kan. Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ gbọ́ tape yìí náà kí n tó ṣe àwọn nǹkan tí mo fẹ́, kí n tó jẹ́ àwọn iṣẹ́ tí mo ní fún wa nírọ̀lẹ́ yìí. But ẹ máa ẹni tó bá mọ ibi tí bàbá Ìbà Gani Adams wà, ẹ jẹ́ kí message yìí kàn wọ́n létí pé àsìkò ti tó. Gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò lórí ètò ààbò ilẹ̀ Yorùbá tí wọ́n jẹ́, ẹ jọ̀ọ́ bàbá wa, ẹ fa gbogbo àwọn ọmọdé mọ́ra o, ẹ fa gbogbo àwọn àgbẹ̀ mọ́ra, ẹ fa gbogbo àwọn akíkanjú ilẹ̀ Yorùbá mọ́ra, torí pé àsìkò ti tó. Ẹ jọ̀ọ́, ẹ gbọ́ tape yìí ná kí n tó tẹ̀síwájú.
Wọ́n ti ṣe bá wọ́n ti ṣàwó ẹ bàbá jẹ́ Akíntóyè, wọ́n ti kí wọ́n ṣe wípé ẹ̀yìn bàbá Sunday Igboho, àwọn ni wọ́n da gbogbo ẹ̀rú, wọ́n ti dalẹ̀, wọ́n ti tẹ̀lé lóṣèlú lọ, wọ́n ti gbowó, wọ́n ti ṣe bá wọ́n ti ṣàwó ẹ bàbá jẹ́ Akíntóyè, wọ́n ti kí wọ́n ṣe wọ́n sí ìyàwó Onítìrí, ọ̀dàlẹ̀ ni wọ́n nǹkan kan. Tá a bá wọ aspect àwọn mẹ́tẹ̀ẹ̀ta, a ní àwọn èèyàn tí wọ́n bú Ìgbòho, a ní àwọn èèyàn tí wọ́n bú bàbá jẹ́ Akíntóyè, a sì ní àwọn èèyàn tí wọ́n bú ìyàwó Onítìrí. Tí bá ń parọ́, ẹ máa rí mi he o, àwọn tí bá ń sọ, ẹ máa rí mi he o. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, kò sẹ́ni tí wọ́n tó ta ní wọn ní Yorùbá Nation. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, kò sẹ́ni tí ó gbègbè sórí àwọn nínú Yorùbá Nation. Tọ́ ọba èmi ọmọ kékeré kékeré àti ẹ̀fọ́ bọ́ ọdún
Ohun tẹ́ni ń sọ ni wípé àti bàbá wa Ìgbòho Òòṣà àti bàbá wa Akíntóyè àti màmá wa Onítìrí, àwọn mẹ́tẹ̀ẹ̀ta, pé kò sẹ́ni tí ò lọ́tàá, kò sẹ́ni tí ò gbèpè, kò sẹ́ni tí wọn ò gbé gégùn, kò sẹ́ni tí wọn ò bú, kò sẹ́ni tí wọn ò ní ó kówó jẹ, kò sẹ́ni tí wọn ò sọ̀sọ́kùsọ sí láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Mo fẹ́ kẹ́ gbọ́rọ̀ wọn dáadáa, ó níbi tí mò ń bọ̀rọ̀ bọ̀.
Ẹlẹ́ẹ̀kejì, ó wà lọ́wọ́ àwọn olórí wa yẹn náà díẹ̀. Ṣé mo sọ kẹ́kẹ́ ohun tó bí ní àjò yìí tó fi wọ́ tó báyìí, òun ni pé assignment wa, iṣẹ́ wa tó yẹ ká ṣe, à ń ṣe lẹ́nu lẹ́yìn ni à ṣe nínú rárá. Ohun tí ìyàbá ti sọ là ń tẹ̀lé, àwa yóò ṣèwádìí. Ibi tí wọ́n tó ti ṣẹlẹ̀ ni wípé kò ní sí.
Brother yìí sọ̀rọ̀ kan bí wọ́n ní ibi tá a ti ní problem lórí struggle Yorùbá Nation ni wípé ibi tó bá ti darí gbogbo wa sí là ń lọ gàràgàrà bí àgùntàn tí ò lólùṣọ́, pé a ò ní second thoughts. Wọ́n ní plan A lásán ni gbogbo ènìyàn rán lé lórí, pé kò sí plan B ńlẹ̀ rárá, pé ẹni kò ní sí dìbò, pé tí ìdìbò yìí tó bá wá ṣẹlẹ̀, kí lẹ ní láti fi defend ara yín? Bọ̀dá yìí ní pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Tí bọ̀dá yìí bá parọ́, ó ní pé tóun bá ń sọnù, ó ní ká máa wá òun o, ó ní ká dẹ̀ máa hì òun. Ẹ jẹ́ kó tẹ̀síwájú.
Kò ní sí ìbò ní 2023, wàhálà tó ṣẹlẹ̀ lọ́wọ́ rẹ̀ lọ. Kò ní sí ìbò.
Ẹgbọ́n nǹkan tó sọ ń bẹ̀ yẹn, wọ́n ní ibi tí gbogbo àwọn olórí ti ṣe gbogbo àwa ọmọ ẹ̀yìn lórí struggle yìí ni wípé wọ́n lanu gbàgà, wọ́n dẹ̀ promise wa wípé 2023 o, kò ní ṣe kí ni o, kò ní sí ìdìbò. Wọ́n ní sọ ìgbà tí ìdìbò yìí wá padà ṣe, èmi kọ́ ni mò ń sọ eléyìí o, brother yẹn ló ń sọ perspective ẹ o. Ó ní ẹ promise pé kò ní sí ìdìbò, ó ní ìdìbò wá ṣẹlẹ̀, ó níbi tẹ́ ẹ ti ṣe gbogbo ọmọ Yorùbá tó sáré tẹ̀lé yín nìyẹn. Èmi kọ́, àpótí ẹ̀rí kọ́ ló ń sọ̀rọ̀ báyìí o, ìkan láàárín àwọn tẹ́ ẹ yàn ní coordinator ló ń sọ̀rọ̀ yìí o. Mo fẹ́ kẹ́ gbọ́ dáadáa, ẹ jẹ́ ká tẹ̀síwájú ná.
Ìbò táwọn bá wí, kò ní síbò, òmìnira alẹ́gbàá yóò 2022 lábẹ́ lọ. Nítorí kò ní síbò, ibi tó kọ́ fẹ́ wọlé nìyẹn. Àárín yẹn ọkẹ́ àwọn olórí wa, àárín yẹn ọkẹ́ àwọn tá à ń tẹ̀lé wọn náà. Màá wá sọ bí tó ti kẹ̀ wá, àwọn olórí àti tó ti kẹ̀ àwọn tá à ń tẹ̀lé wọn. Kí ni solution? Àti bọ́ nìkan débò. Kí ni ètò yẹn? A bá ṣe mìtì, àfẹ́sẹ̀ bá ṣe sómìtì. Gbogbo tí wọ́n máa sọ fún wa ní wípé kò ní síbò ní 2023. Wọ́n lè má rí ìdọ̀ ìrìbìtì ọ̀rẹ́ tí bá dé níbàyìí. Wípé èmi ń tẹ̀lé o, èmi ò tó kò ní wáyé. Ṣẹ̀wọ̀n yìí pé ìṣiṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣùgbọ́n tí mo bá wáyé o, kò ní wà lọ́wọ́ o. Orílẹ̀ àjọ wa, kò sí ayé nìkan tó bá lè bi léèrè, tó bá rí dáadáa yóò sọ̀rọ̀ bí wáyé. Èmi kò sọ̀rọ̀ lọ́tọ̀ ni. Ṣùgbọ́n tí mo bá wáyé o, kò ní.
Ṣẹ́gbọ́n nǹkan tí bọ̀dá yìí sọ débi tó sọ̀rọ̀ dé yìí? Bọ̀dá yìí ní wípé lọ́dọ̀ tòun o, ní Bàràpá táwọn wà lókè òkun táwọn wà, wọ́n láwọn máa ń sọ fún gbogbo èèyàn wípé àwọn bàbá àwọn màmá ló sọ fún wa pé 2022 ló máa ṣẹlẹ̀ o, pé ṣùgbọ́n lọ́dọ̀ tòun o, àtòun àtàwọn táwọn oníjọ wa o, wípé ó ṣeé ṣe kí ìdìbò wà. Ó ní nǹkan tọ́lọ́run fi yọ òun lẹ́yìn àwọn tó tẹ̀lé òun nìyẹn. Mo dẹ̀ believe pé nǹkan tọ́lọ́run fi yọ èmi náà nìyẹn.
Ni how to cook, kí ni how does, kí ni does.
Ẹ bàbá wa Ogun Adúláwọ̀, bóyá kẹ bá wa lò kíní bẹ̀ yẹn, nǹkan tẹ̀ ń sè, ẹ ti announce ẹ̀ fún gbogbo ọmọ Yorùbá o, how to cook. Ẹ bá wa lò voice yín sà. Tí bá ní mo announce kí n tó gbé yín wọlé, wọn ní jẹ́ ń gbé yín wọlé, ló jẹ́ kí n sáré gbé yín wọlé, ẹ má bínú.
Ààrẹ náà ni ọmọ ló ń béèrè nǹkan jàre.
Mo ti ẹ̀ like yín, ẹ máa ń babysit fún màmá dáadáa. Ẹ̀yin lovers daddy lélẹ̀, ẹ yàtọ̀ sáwọn tó jẹ́ pé wọn ò kíá. So àti mo group tá máa fi yín sí very soon gan fẹ́ start ọ̀rọ̀ ètò lórí ìdílé.
Èèyàn kò kí ń dédé jèrè kiri náà, ẹ máa ṣiṣẹ́ kí ẹ tó jèrè ni.
Ahẹ́, yeah. So bàbá gbọ́dọ̀ ṣe kí ni, ó gbọ́dọ̀ ṣiṣẹ́ lórí ọmọ. Bẹ́ẹ̀ lọ wọ́n ṣe ranjú tó, tẹ bá fẹ́ ṣe ẹ̀yin, ẹ sọ pé kíní kan ṣe ọmọ ẹ̀ ń bì kan, á sọ pé kò wọ́n lọ́mọ, ó ń lọ lé nìyẹn.
Ìran jagunjagun tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà, kí náà porúkọ ẹ̀, ó gbọ́dọ̀ débi tó wíìkì sí.
Ahẹ́, so ewé dọ́gbọ́n fìyàwó àtọmọ ṣeré, àwọn náà gbọ́ wa báyìí. Now bọ̀dá yìí ń sọ̀rọ̀ kan bí, bọ̀dá yìí ń sọ̀rọ̀ kan bí, ọ̀rọ̀ tí bọ̀dá yìí ń sọ, mo fẹ́ kẹ kádìjọ gbọ́. Bọ̀dá yìí ń sọ wípé àwọn tó tẹ̀ lóhun, wọ́n máa ń sọ wípé kí ló ń ṣẹlẹ̀, ṣe báwọn bàbá yìí sọ fún wa pé kò ní sí dìbò. Ẹ jẹ́ ká mo kàn fẹ́ ká wo àwọn nǹkan tí bọ́dà yìí sọ, ọ̀rọ̀ gidi wà ń bẹ̀, ká tó sọ àwọn ọ̀rọ̀ tá a fẹ́ sọ nírọ̀lẹ́ yìí.
Orílẹ̀ èdè wa, kò sí àríyànjiyàn tó bá lè bi léèrè, tó bá rí dáadáa yóò sọ̀rọ̀ bí ọ̀wáyé.
Ó ní ìrìn àjò Yorùbá yìí, ẹni tó bá jẹ́ aríran nítòótọ́, tí ìmísí ọ̀run gbénú ẹ̀, tàbó nífá nítòótọ́, tàbó níṣẹ̀ṣe, tàbá àfáà nítòótọ́, tọ́lọ́run dáwọ́lé, ó ní pé kò ní ever sọ fún yín pé ìdìbò ò ní wáyé. Ó ní gbogbo àwọn tó ń lanu pé ìdìbò ò ní wáyé yẹn, ó ní wọn ò rí nǹkan kan. Bí bọ̀dá yẹn ṣe sọ tiẹ̀ ni mò ń sọ yìí o. Èmi kọ́ ni Àpótí ẹ̀rí kọ́ ló ń sọ eléyìí o.
Bóyá máa ń sọ láti ọjọ́ yìí nìyẹn. Mo máa ń wà lórí program ẹ̀, bóyá máa ń sọ láti ọjọ́ yìí nìyẹn.
Tí wọ́n bá ti wọ́n sọ fún òsì ìbánisọ̀rọ̀.
Mo fẹ́ ká gbọ́rọ̀ yẹn díẹ̀ sísà kẹ́ tó wọlé.
Okay.
Yes, sir.
Òsì ìbánisọ̀rọ̀ ó fò àsìkò tí ó lò làwọn ọmọ ìjà rẹ̀ ìjọba tẹ̀lé sẹ́yìn pé kí ni àwọn plan tó wà lábẹ́lẹ́ tí òbí ní síbò. Tó bá yẹ pé èyí bá sọ pé kò ní síbò àṣẹ tẹ̀, but tí ìbò bá lọ wáyé ńkọ́? Èrò kí wọ́n sọ Nàìjíríà mi sọ. Wọ́n máa sọ dáadáa. Káàsó pé ìbò yìí bá lọ wáyé ńkọ́? Torí tí ìbò bá lọ wáyé kò ní síbò tẹ́ sọ yìí. Ìrìn gbogbo rẹ̀ yẹn wọ́n lè bí tí ìbá ṣe kékeré tí ìbá ṣe kékeré yìí. Yóò ní yóò ní yóò ní yóò. Wọ́n sọ fún Yorùbá yìí pé kò ẹ̀yìn bẹ́ẹ̀ tí ọba débẹ̀ tó bá bẹ́ẹ̀ yìí ọkẹ́ yóò bàjẹ́ díẹ̀ tí ọba bá kẹ́kẹ́. Yorùbá débẹ̀ ọba yìí ọkẹ́ yóò bàjẹ́ díẹ̀. Ṣùgbọ́n tó débẹ̀ ọ̀bẹ yìí kò kẹ̀kẹ́ ní lọ́yìn níbi tó sọ pé rí wa. Èyí ti sọ Yorùbá wò. Yorùbá nìyẹn. Nígbà yẹn èmi ní ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí wa díẹ̀ díẹ̀ ló ń yẹ káwọn sọ àgbẹ̀tò. Orí kìí káà ṣe iṣẹ́ ẹni kò ní síbò ní 2023 àti gbọ́. Ṣùgbọ́n tí mo bá wá, kí ni plan B wa? Plan A kò ní síbò. Plan B kọ́ tí mo bá lọ wáyé. Ẹ̀rí pé ta kọ́kọ́ bẹ̀rẹ̀ ìbò Èkìtì àti Ọ̀ṣun ni. Mo sọ̀rọ̀ ńgbà yẹn náà ìgbẹ́ tó ìbò tó fẹ́ di Yorùbá bàbá báyìí o. Nígbà wọn di tẹ́lẹ̀ àsọ̀rọ̀ yìí, ẹ sì tó tẹnu mọ́ pé kò ní síbò. Kódà ẹni tó bá lókè dára ló sì dára. Àbá wọn ti wọ́n tó sọ̀rọ̀ yẹn. Tó bá kọ́ báyà wá àwọn kí ni ó sábà máa ń síkà. Lóòótọ́ ẹni tó tẹ̀lé sábà máa ṣe. Ọ̀pọ̀lọpọ̀ omi ká ti fẹ́ há síkà yẹn. Àwọn yìí pé ẹyọ nú ẹ̀rẹ́ ẹ̀jọ̀ ti yọ kó mẹ́.
Hey, bàbá mi Abíọ́lá, wọ́n ní pé kinní yẹn ò clear. Ah, ṣé ẹ̀yin rí kinní yẹn gbọ́ díẹ̀díẹ̀? Àwọn tó bá jẹ́ ọmọ Òkè Ògùn, wọ́n á gbọ́ èdè tí bọ̀dá yẹn ń sọ, tàbí àwọn tó bá súnmọ́ ọ̀nà Ìbàràpá nǹkan kan ẹ̀ gbédè. Bọ̀dá yẹn ń sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀dùn ọkàn wípé ah, kí ló dé tí àwọn èèyàn wa tí a ò fi bìkítà pé táwọn èèyàn wa bá wà disappointed. Ohun tó ń mú jáde ni wípé wọ́n ní wípé kò ní síbò, ìbò wá ṣẹlẹ̀. Ó wá ń sọ wípé ìtọ́jú òun jù ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ olórí wa, wọ́n ní plan A, pé plan A nìkan ni wọ́n ní, pé wọn ò ní plan B, wípé plan B tó yẹ kọ́ ní ni wípé tíbò bá wá ṣẹlẹ̀ o, kí ni nǹkan tí a fẹ́ fi defend ara wa o? Kí ni nǹkan tó kù tí a tún fẹ́ máa ṣe o láti tẹ̀síwájú? Bọ̀dá yẹn sọ débi wípé ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ àwọn Biafra, pé kọ́lọ́ má jẹ́ káwa ríru ẹ̀ ńlẹ̀ Yorùbá o, pé wọ́n pa ìkan láàrin àwọn commandant wọn láàárọ̀, ìgbà tó máa di ìrọ̀lẹ́ wọ́n gbé commandant míì dìde. Bọ̀dá yẹn ní pé ṣé Yorùbá lè dánrú ẹ̀ wò? Ó ní káwo tìgbà tí wọ́n mú Nnamdi Kanu tí wọ́n tì í mọ́lé, ó ní lẹ́sẹ̀kẹsẹ̀ ẹlòmíì tún sì ń perform tó jẹ́ Simon Ekpa. Ó ní ǹjẹ́ ìran Yorùbá tó ń pariwo kò ní sí dìbò, kò ní sí dìbò, ìjẹ́ àwọn nírú plan bẹ́ẹ̀? Ó ní káwo ìgbà tí nǹkan ti ṣẹlẹ̀ nísìnyí tí gbogbo ẹ̀ ti dá páwó, ó ní pé kí ni a rí? Ó ní kò sí nǹkan kan. Ó ní ìdí nìyẹn tó fi jẹ́ pé a ò gbọ́dọ̀ blame anybody, pé ọ̀rọ̀ yìí kan ará wájú, ó kan èrò ẹ̀yìn, pé táwọn ará wájú tí wọ́n bá tiẹ̀ ṣe mistake, pé ṣó yẹ káwọn èrò ẹ̀yìn náà kọ́ wá fúlù ara wọn pé àwọn tó ní ká máa lọ gọ́gọ́gọ́, pé plan A nìkan ló wà nílẹ̀, kò sí alternative yìí. Tí nǹkan bá tiẹ̀ wá fail, ṣé gbogbo wa à ní lọ para wa dànù? Pé kí ni plan táwa fúnra wa gangan ní fún ìtẹ̀síwájú àti ọjọ́ ọ̀la ilẹ̀ Yorùbá, pé tó bá ṣẹlẹ̀, ẹ rí i pé lójijì làwọn kan láàrin wa ni wọ́n sáré lọ join politics. Mi ò fẹ́ dárúkọ àwọn join politics, kò sọ pé bóyá wọn ò ṣe Yorùbá nation mọ́. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ pé even now most of the politicians, ìyẹn ò sọ pé ẹ má jẹ́ ó yà yín lẹ́nu tó bá di ọ̀la, tó bá jẹ́ pé àwọn gangan ló wá pariwo pé now Yorùbá nation will stand. So nǹkan tí mo fẹ́ mú jáde tí mo fi ń lo ọ̀rọ̀ bùrọ̀dá yìí, bóyá màá máa túmọ̀ ẹ̀ díẹ̀ díẹ̀ fún yín. Icon Tutor, you are welcome. Bóyá màá máa túmọ̀ ẹ̀ díẹ̀ díẹ̀ fún yín bí mo ṣe ń play ẹ̀, ẹ tún máa gbọ́ sí.
Ẹ má pèlè jáde. Ọ̀rọ̀ tí wọ́n sọ yìí ní òtí bìí gbòòrò rẹ̀. Ṣàgbọ́n àwọn máa sọ yìí pé ọ̀rọ̀ Yorùbá àwọn òwe gbò. Ṣùgbọ́n no election 2020 yẹn ṣe wọ́n àtọ́wà ní òtí ìsáàlì lórí wípé kò ní sí.
Wọ́n ní no election 2023 tí wọ́n pariwo, wọ́n ní plan tó wà nílẹ̀, wọ́n ní kò sí nǹkan, wọ́n ní kò farajọ wípé kò ní sí election, pé kí ló dé tí a fi wà gullible enough láti fall into it? And mo fẹ́ sọ kinní kan níbẹ̀ yẹn. Up till now, most of us that we are yearning for Yoruba kingdom or Yoruba whatever, for now most of us are still gullible. Most of them are still following as if we don't have second thought or as if we don't have our own mind. Most of us àti ṣiṣẹ́ lórí plan B tí brother yìí ń sọ, tí brother wa fi ń regret later pé kí ló dé táwọn ò ti plan Nígbà táwọn kan sáré lọ gọ́gọ́gọ́ pé kílé táwọn ò ti ní ọ̀nà àbáyọ táwọn lè gbà. Even up till now, a ò kàn lè máa kó ẹyin sínú apẹ̀rẹ̀ kan ṣo. Ó ní nǹkan tí brother ìfẹ́ mú jáde, ẹ gbọ́ díẹ̀ sí.
Ibi tí ibi tàbí problem gẹ́gẹ́ nìyẹn tó fi rẹ́ everybody. Ẹ̀yin náà ní sẹ́lẹ̀ ẹ̀lẹ́sẹ̀ lọ wáyé. Tí wọ́n sọ̀rọ̀ bí wọ́n wáyé kí wọ́n sọ̀rọ̀ kẹ́kọ̀ọ́ wá sí ìtọ́jú wọn láàbù bá mẹ́. Ẹ̀yìn Yorùbá yìí.
Wọ́n ní pé nǹkan tó ṣẹlẹ̀ yìí lásán wípé tí gbogbo ọmọ Yorùbá tó bá pàmò pọ̀, tó bá sọ pé anything táwọn olórí wa nílẹ̀ Yorùbá yìí tó bá ti sọ fún wa, a ò gbọdọ̀ gbà bọ́ mọ́, pé irọ́ la bá ń bẹ̀. Wọ́n ní kò yẹ kó dùn wọ́n pé torí pé this is a typical example, pé ṣùgbọ́n ṣá àwọn ò ní fẹ́ káwa wá ṣe bẹ́ẹ̀, wípé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá káwa ṣì mọ̀ wípé a níbi tá à ń lọ. Ẹ jẹ́ ká gbọ́ síwájú sí i.
Níbi tá a ti ní problem nìyẹn.
Wọ́n fi ṣe ẹ̀yẹ́ ládùúgbò àti lẹ́gẹ̀ẹ́.
Wọ́n gbọ́dọ̀ má fi ṣe ẹ̀yẹ́ máa.
Ẹnìkan wá ń sọ láàrin àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ ń bẹ̀ wípé wọ́n ti ń fòun ṣe yẹ̀yẹ́ ládùúgbò. Bùrọ̀dá ẹ̀ wá ń dá lóhùn wípé ó ń pẹ́ kọ́ tó fi ẹ́ ṣe yẹ̀yẹ́, kò sígbà tó ní fi ẹ́ ṣe yẹ̀yẹ́. Olóòfẹ́ gbógo Yorùbá dìde, ó wá ní pé ò ní jẹ́ kó fi ẹ́ ṣe yẹ̀yẹ́, pé má jẹ́ kó dùn ẹ́ kó fi ẹ́ ṣe yẹ̀yẹ́. Yẹ̀yẹ́ kékeré lọ́fìn yẹn ṣe. Ẹni kó wá bá Ewédọ́gbọ́n, kí Comrade Ewédọ́gbọ́n ṣàlàyé fún iye yẹ̀yẹ́ táwọn ti fèsì ládùúgbò àwọn ẹlẹ́ni gbọ̀ǹkan gbọ̀ǹkan lọ́ fi ń fèsì tó kù báyìí sí. Ẹ gbọ́ díẹ̀ sí ná, mò ń bọ̀.
Wọ́n fi ṣe ẹ̀yẹ́ máa ń lóòótọ́ lè sọ kódà ẹ máa gbọ́ ẹ lọ, wọ́n ní àyíká tó pè mí, wọ́n ní ọ̀gá wa, wọ́n ní ìyá, wọ́n ní bàbá mi, wọ́n ní ìjọba ṣe wípé ẹ máa sọ fún wa wípé ẹlẹ́sẹ̀ ó súnmọ́ kọ́ wáyé, ṣùgbọ́n bàtà ìjọba lónìí ó lóun níbi ìfowópamọ́ wáyé. Ó ní bọ̀tún ẹ máa ń díkẹ́ àìpẹ́tọ̀ ó súnmọ́ kọ́ wáyé o, ṣùgbọ́n kò ní ẹ̀jọ̀ lọ. Ó ní bàtà wọn ó lóun kọ́. Ó ní bàtà yẹ kọ́ ọ̀rọ̀ kọ́ àwọn ọ̀gá àwọn ó ní wọ́n ti bá yẹ àwọn ọ̀pọ̀ jẹ́ kò ní sí bí kò ní sí. So níbi tí a ti ní problem tí ìrẹ̀wẹ̀sì ọkẹ́ ti bá wà nìyẹn. Ṣé wàá rí màá máa wọnú rẹ̀, màá máa jáde níbi tí àwa gẹ́gẹ́ ti ní problem fúnra wa yàtọ̀ sí ìgbà olórí wa. Òun ni wípé ọ̀pọ̀lọpọ̀ wa àdára wa lójú. Yorùbá ìtẹ̀lé ló ọ̀pọ̀lọpọ̀ wa sẹ́ àdára wa lójú. Ṣé rí ẹni tí Yorùbá lẹ́yìn tí ọba dá aṣọ fún ni tọrùn rẹ̀ lákọ̀ọ́kọ́ wò ni.
Ibi tọ́rọ̀ dé yìí, mo fẹ́ bi wá ní ìbéèrè kan, gbogbo ọmọ Yorùbá. Kí ló fà á tó fi jẹ́ pé àti ẹ̀wà sọ àárín nǹkan kan sọ mọ́ nípa ọ̀rọ̀ pé àwọn Fúlàní àbínú Fúlàní? Mi ò mọ̀ bóyá arẹ́ni tó ronú síbẹ̀ o. Ẹ ṣàkíyèsí pé ariwo wuyewuye Fúlàní ó ti lọlẹ̀. Ẹ ṣàkíyèsí pé lọ́wọ́ ta wà yìí, ariwo Yíbò ló dẹ̀kú tá à ń pariwo. Èmi wá ní ìbéèrè kan fún gbogbo wa. Èmi ò fẹ́ kí gbogbo èèyàn gbà mí gbọ́, èmi ò dẹ̀ ní pé kí gbogbo èèyàn tẹ̀lé mi. Ìwọ̀nba ènìyàn tọ́lọ́run bá ti yàn mọ́ mi, I'm okay. Now, gbogbo iṣẹ́ tó ṣẹlẹ̀ ní Ìbàràpá, ṣáwọn Yíbò ni? Ṣá lè rí Yíbò ń bẹ̀? Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní Òkè Ògùn, lọ sí gbogbo ọ̀nà Yewa, lọ sí gbogbo ọ̀nà Ìgàngán, ṣé Ǹjẹ́ a rí Yíbò ń bẹ̀?
Ọ̀wọ̀. Ọ̀wọ̀.
Ẹ ṣe sà, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́wọ́, ǹjẹ́ Yíbò, ǹjẹ́ wọ Yíbò la bá ń bẹ̀? Ohun tó ṣe mí ní kàyéfì tí mo fi sáré pariwo yìí síta òun ni wípé ládùrú bí a ṣe gbọ́ wípé Fúlàní Fúlàní tó dẹ̀ ń kó àwọn míì dé police station, táwọn ọlọ́pàá tún fi wọ́n sílẹ̀, a tún sì rí àwọn Fúlàní nínú party mẹ́tẹ̀ẹ̀ta tó lead. Ìtò wá funny jù tọ́pọ̀lọpọ̀ Yorùbá fi tó fi jẹ́ pé we are so gullible and we are not careful at all, òun ni wípé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, kò sẹ́nì kankan tó sọ nǹkan kan nípa Fúlàní mọ́. Àti dákẹ́ lórí ọ̀rọ̀ Fúlàní. Ìgbò fẹ́ gbà lórí ẹ̀kúta ń sọ. Ibi tí ẹ̀ka ti fura nìyẹn wípé nǹkan kan ń ṣẹlẹ̀. Mo dẹ̀ ń fi eléyìí sọ fún gbogbo wa, ojú ẹ̀yin tójú yín ò là, mo wá fẹ́ sọ fún yín sí, mo fẹ́ dúró bí iná, mo fẹ́ kí Ògùn Adúláwọ̀ káwọn náà sọ̀rọ̀. Ẹ̀yin tójú yín ò là, ẹ wá lọ, ẹ lọ fi eléyìí sọ́wọ́ òsì o. Tí a ò bá gbàdúrà dáadáa before 2020, before on the 29th of May, kọ́ tó súwárin bàbá yẹn, èmi ò bá bàbá jà o. Mo sọ fún wa pé dídùnnú tèmi ni pé kí Yorùbá dé bẹ́ẹ̀ o. Yorùbá ò lè wà ń bẹ̀ kí àyẹn jẹ wá tó yìí o. Bóyá Yorùbá yẹn wá dá o, bóyá Yorùbá yẹn ò dá o, bóyá ó ṣe party tiwa o, bóyá kò ṣe party tiwa o, mo fi ń dá wa lójú wípé Yorùbá ò lè wà ń bẹ̀ kí àjẹ wá tó yìí. Èmi fọwọ́ sí pé kí Yorùbá débẹ̀, ṣùgbọ́n ẹ wá gbọ́ dáadáa, tí a ò bá gbàdúrà dáadáa, ọwọ́ fẹ́ yí ọwọ́ padà lójijì. Àwọn ọwọ́ alágbára kan fẹ́ ṣiṣẹ́ kan. Bí mo ṣe lè sọ nìyẹn o. Ẹ ti mọ̀ pé òwe lèmi máa pa o. I don't have any Problem with Baba Tinubu. I don't have any problem with any olóṣèlú. I don't have any problem with any politician or whatever. Mi ò ní problem, but ohun tí mo ń bá wa fà ní wípé a ò múra tó. Ẹ jẹ́ ká gbàdúrà ogun àtẹ̀yìnjà, ìyẹn ló kù ká máa gbà báyìí. Ìwọ tó bá dẹ̀ lóò gbà wẹ́, wòlíì yẹn sọ fún agbọ́ tí ọba agbọ́pa ọba pé wọ́n ní pé kò ní ṣẹlẹ̀ àbí ó dáa o, tó bá ti ṣẹlẹ̀, ojú ẹ̀ á rí, ṣùgbọ́n ẹnu ẹ̀ ò ní kàn bẹ́ẹ̀. Bó ṣe rí náà nìyẹn. So ìwọ tó bá fẹ́, ìwọ múra sádùúrà yẹn pé on the 29 tó, Olúwa má jẹ́ kó gun àtẹ̀yìnjà jálé mi. Ohun tó máa ṣẹlẹ̀ tó fi máa sọ pé ó yá interim, àbí tó lè ṣẹlẹ̀ tó fi lè sọ wípé kó ní kakí gbàjọba, Ọlọ́run má jẹ́ àárín ilẹ̀ Yorùbá. Tó bá dẹ̀ máa ṣẹlẹ̀, má jẹ́ ó ní mí lára. Ibi tí mo fẹ́ dá dúró lè ní sí nìyẹn. Ẹ dẹ̀ bá gbàdúrà fún bàbá wa o. A gbọ́ pé wọ́n tún ti gbé wọn travel báyìí pé wọ́n lọ fún treatment. Mi ò mọ̀ bóyá òótọ́ ni, bóyá rọ́ ni, I don't know. Wọn ì tí ì débi tí à ń sọ yìí nìyẹn o. So ohun tèmi fi ara ohun tèmi rí tí mo fi ń pariwo nìyẹn pé bàbá need a lot of prayer. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Wọ́n tó bá tọrọ ẹ̀mí ò bá wá yí ẹ, ó wá kù sí ẹ lọ́wọ́. Kò jẹ́ bó ṣe jẹ́. Ògo Ìmọ́lẹ̀ Adúláwọ̀, mi mọ̀ bóyá ẹ lọ́rọ̀ kan àbí méjì tẹ́ fẹ́ sọ sà.
Point of correction, kí tó kí gbogbo wa. Wọn ní bàbá lọ fún break ni o. Then ó dà pé from Paris to London, láti London, so wọ́n á gbàgbé lọ sí Hajj, lọ sí Umrah.
Ok, wọ́n lọ fún break ni.
So mi ò rò bóyá for pé according to náà pé bóyá stress àbí àwọn kan campaign gbogbo ẹ̀, so wọ́n sọ pé bóyá fún medical kìíní kankan, so tí wọ́n sọ. So then mo kí gbogbo wa pé akásán akọ́lẹ̀ kú àárọ̀.
So wọ́n ní pé bàbá kan lọ fún refreshment ni, pé wọ́n lọ relax torí stress ìdìbò.
Stress campaign, so so mo kí gbogbo wa, mo kí gbogbo wa àti gbogbo àwọn tó wà lórí ètò àti gbogbo ẹ̀yin tẹ́jọ́ wà ń bẹ̀rẹ̀ náà, mo kí gbogbo wa wáwátá pé A kú.
No problem. Ẹ ṣé. Ewé dọ́gbọ́n làwọn kí yín o.
Gbogbo adúláwọ̀, èmi náà kí o.
Ah ah, gallant soldier.
Bàbá o.
Gbogbo ilé ńkọ́?
Ẹ sà.
Ẹ sà.
Àlàáfíà làwà o.
Ẹ kú gbìyànjú.
Ó ga o.
Mo ń bọ̀ abáyé náà. Mo kí gbogbo àwọn àtàwà lórí ètò wa pátá pé a kú bójú ọjọ́ ṣe rí ní gbogbo ibi tó ní káàkó wa bá wà. A kú gbìyànjú, a kú báwo máa ṣe sọ́nà àfiyèsí. Elédùmarè á bá wa ṣe o. Ilẹ̀ wa ò ní di ilẹ̀ tán, kò ní di ohun tá a máa fi pìtàn láṣẹ Èdùmàrè. Ṣe rí ibi tí mo kọ́kọ́ fẹ́ gbà wọlé ni pé mo máa ń sọ pé kò sí nǹkan tá a fẹ́ sọ tá a ti sọ àbí táwọn èèyàn ò tí ì gbọ́, but a máa ṣíra wa létí níwọ̀nba bí ọpọlọ oníkálukú bá ṣe mọ. So bí ọpọlọ ọmọdé tèmi ṣe mọ, òun ni mo ṣe máa fi ń sọ̀rọ̀. Ibi tí n bá fi ṣe èèyàn àgbàlagbà, ẹ dáríjì mi, ọmọdé ló ń ṣe mí o. So àjúbà Elédùmarè, àjúbà gbogbo àwọn tó nílẹ̀ àti gbogbo àwọn tó jù wá lọ, àwọn tó ṣẹ̀ wálẹ̀, lọ́kùnrin lóbìnrin, gbogbo ẹ̀yin àgbàlagbà tẹ́ wà lórí ètò, mo kí gbogbo yín. Ṣe rí àkọ́kọ́ ná, ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ látòrí pé Ìgbò fẹ́ gbalẹ̀ Fúlàní, ọ̀hún sọ Fúlàní. Mo sọ fún yín jọ̀wọ́ kó tó ṣe, ó dà pé bí after, okay, before kó tó ṣe election, governorship election, pé olóṣèlú, strategy olóṣèlú nìyẹn. Kò sí ohun tó olóṣèlú, kò sí length tí wọ́n lè lọ láti fi achieve ohun tó bá fẹ́. So ìyẹn bẹ́ẹ̀, wọn kọ̀ láti dorí gbogbo yín kọ́ dorí wa pọ̀. So ìyẹn bẹ́ẹ̀. Ṣe rí àwọn tí wọ́n ṣe rí, kò ṣe gbogbo wa ní a mọ̀ pé Fúlàní is a threat to Yorùbá land. Àwọn tí wọ́n fẹ́ kán máa ro pé Yíbò ni, àwọn ni wọ́n ro yẹn. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n yẹ special, ẹ jẹ́ n bẹ̀ láti, ẹ jẹ́ n fi àwọn ọ̀dọ́ lẹ̀, ẹ jẹ́ kí n bẹ̀ láti orí àwọn tó jẹ́ àgbààgbà ilẹ̀ Yorùbá, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tí wọ́n mọ ohun tí wọ́n ń ṣe, bóyá látòrí àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò, gbogbo àwọn tó jẹ́ akíkanjú ilẹ̀ Yorùbá bẹ́ẹ̀ yẹn, àwọn ò bá yín pariwo pé Yíbò fẹ́ gbalẹ̀ Yorùbá. Àwọn Ìgbò lẹ́yìn tí gbọ́ tí wọ́n ti gbọ́ náà pé wọ́n ní Yíbò fẹ́ gbalẹ̀ Yorùbá. Àwọn mọ̀, wọ́n mọ ohun tó ń lọ, wọ́n ní intelligence wọn tó ń ṣiṣẹ́ everyday. Wọ́n sì mọ̀ pé kò sí bó ṣe lè jẹ́ election wáyé ó lọ, Fúlàní náà ṣì máa jẹ́ threat fún wa ni, torí wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni wọ́n fi èrò wọn pamọ́, but nísìn Fúlàní ò fi èrò wọn pamọ́ àbí agenda wọn pamọ́. So ẹni tí yóò bá ronú jẹ ló máa sọ pé bóyá òun ti Fúlàní ò sínú kíndé mọ́. Ṣé ọ̀kan ti bẹ̀rẹ̀ lẹ́jọ́ mẹ́ta lẹ́yìn ìgbà tí election parí, ṣé ọ̀kan ti bẹ̀rẹ̀ sí ní padà sí operation díẹ̀díẹ̀, tó ti ń kidnap àwọn èèyàn, tó ti ń pa àwọn èèyàn. So ẹni tó bá mọ tó ń ṣe rí, wọ́n ti bẹ̀rẹ̀, wọ́n parí election. Mi rò bóyá election kan ti bóyá jọ bẹ́ẹ̀ ṣíjọ́ ẹlẹ́jọ́ kejì election kan ni Wọ́n ti bẹ̀rẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ attack wọn bó ṣe ṣe lọ́hùn, wọ́n ti ṣọ́. So ẹni tí ò tí kọ́ ni ò tí mọ̀, àwọn tó ti kọ́ wọ́n ti mọ̀. So Fúlàní yóò wọ́n máa jẹ́ threat fún wa gbogbo ìgbà táyé máa fi parẹ́ ní ọ̀hún tí tóníkàlùkù bá dá wà ní ààyè ẹ̀. Ìyẹn bí ìyẹn ṣe jẹ́. Ìyẹn ò túmọ̀ sí pé bí Ìgbò náà, bóyá wọn, bóyá ọ̀rẹ́ wa ni wọ́n o. Bọ̀ ṣe rí ìkọ́kọ́ wà tó yẹ pé tí ó dà pé bóyá lọ́pọlọ tèmi, bóyá bí mo ṣe rò ó ni tá à ń gbé síra wọn. Ọ̀pọ̀lọpọ̀ ń ṣe gbogbo Ìgbò náà ni ó ní mentality yẹn lọ́kàn pé ilẹ̀ Yorùbá àbí Èkó kan is a no man's land. Kò ṣe gbogbo Ìgbò. So àwọn tí báwo máa sọ, àwọn tí terrorist kí ló pẹ̀ tí ń ké wà lórí wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn ni o. Kò ń ṣe pé gbogbo àwọn tí kíní o. Ọmọ Ìgbò tó bá bí sílẹ̀ Yorùbá, tó dàgbà lẹ̀ Yorùbá, tó lọ léèwé lẹ̀ Yorùbá, tó marry, bóyá ó ti marry àbí kò tí ì marry, tó ń ṣe dáadáa, tó bá Yorùbá gbé, tó gbọ́ Yorùbá, tó mọ àìmọye wọn tó lè sọ, tó lè pòwe ju Yorùbá gan lọ, kò ní ẹ bàbá wọn sọ̀rọ̀ ẹ̀. Bọ́ ó wá rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀ náà, at least Yorùbá ni Yorùbá máa jẹ́, Ìgbò ni Ìgbò máa jẹ́. Ìjà ò lè ṣẹlẹ̀ ń sí báyẹn sìn kí ọmọ Ìgbò kó máa pa Ìgbò ẹgbẹ́ nítorí Yorùbá láyé. Oníkálukú apàdà lọ support ìran ẹ̀ náà ni.
Oníkàlùkù wá support family ẹ̀ ni.
So So a lè sọ pé kò rí bẹ́ẹ̀, but Fúlàní náà ṣì ní threat fún wa, torí ọwọ́ tí Fúlàní ṣe rí. Anyway, ẹja kò lórí ọ̀rọ̀ yẹn náà. Ṣe rí ètò ìṣokó ń bẹ̀ ni pé ẹjẹ́ ń pa orí ọ̀rọ̀ comrade abẹ́ coordinator Ìsẹ́yìn yẹn. Mo máa ń gbọ́ program yẹn tipẹ́tipẹ́tipẹ́. Mo dẹ̀ lè èmi gan fún àmì dẹ̀ mọ̀ bó ṣe máa ń sọ nìyẹn. Wọn ní election ní wáyé, but election lè wáyé o, tó bá wáyé kò dí wa lọ́wọ́. So èmi gan tó bá ní kí n jẹ́rìí, èmi gan wà láwọn tó lè jẹ́rìí sí bó ṣe máa ń sọ tipẹ́tipẹ́ nìyẹn. Àmọ́ kò dín àjò Yorùbá Nation lọ́wọ́. So mo sọ pé ní àwọn tó ń ṣe Yorùbá Nation, mo fẹ́ sọ pé ó wà lára àwọn tí mo ṣe rò pé làákàyè ẹ̀ ṣiṣẹ́ dáadáa. So kò ṣe pé níjọ́ tó ṣe program ilé tẹ́ ń play gan náà gan, mo gbọ́, torí normally bí a ń torí pé bóyá ó jẹ́ Òkè Ògùn mọ́ Ìbàràpá side. So bóyá tẹ́ mo ṣe ní máa ń ní interest nínú ọ̀rọ̀ ẹ̀, mo rí pé ó dà pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó bá wá láti Òkè Ògùn bọ́ kí ẹ má bínú, ẹ̀yin tẹ́ wà lábẹ́òkúta àbí Ifẹ̀ o, òwe máa ń sábà jábọ́ lẹ́nu wa dáadáa tá bá ń sọ̀rọ̀. So mo ní interest, mo máa ń ọtí pẹ́ tí mo ti máa ń ní interest ní ọ̀rọ̀ ẹ̀. So tó bá ṣe program, máa ń fún mi notification every Monday tó máa ń ṣe, so máa ń wà pẹ̀lú ẹ̀. So ó ti máa ń sọ tipẹ́tipẹ́ bẹ́ẹ̀. Bọ́ ṣe mọ̀ pé mo máa ń sọ̀rọ̀ kan pé ṣe rí àwọn tí wọ́n darí ètò Yorùbá Nation yìí, àbí ká sọ pé bóyá àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn míì tó jẹ́ follower tí wọ́n lẹ́nu jurú àwọn coordinator yìí lọ, wọ́n pọ̀ dáadáa ní Yorùbá Nation, tó jẹ́ pé ká tó fọ̀ wọ́n ti dé ọ̀dọ̀ àwọn olórí ká tó. So irú wọn yẹn, ọ̀pọ̀lọpọ̀ lẹ máa rí tí wọ́n ń sọ pé kinní kan, kódà up till now wọn ò tí ì lẹ́nìí náà, wọ́n sì máa yí yín náà ni. Tẹ bá béèrè wọn pé àṣẹ bẹ́ẹ̀ sọ pé no election lẹ sọ ni, wọ́n á ní ẹ táwọn sọ pé no election yẹn kò míì pé bí àwọn sọ pé kò ní sí election. Àwọn táwọn ń sọ ni pé àwọn èèyàn wa kan tají, kán má lọ dìbò. Ṣé ẹ sọ fún wa sí pé àgbọ̀ Yorùbá mọ́lẹ̀ sọ fún wa sí? Ṣe rí ohun tí mò ń sọ ni pé problem ta nínú Yorùbá Nation ni pé àìkí mẹ̀bi lẹ́bi ó pẹ̀. Àìsàn tó ṣe wá pọ̀ o. Sọ pé bàtí comrade ẹ máa sọ̀rọ̀ sí, ó sọ pé ibi tí wàhálà ti kọ́ ṣẹlẹ̀ ni pé wọ́n sọ pé no election. Ọba ń béèrè, oníkàkùn náà máa rí point mú jáde ní ohun tó jẹ́ problem tí ó fa wàhálà tó ń ṣẹlẹ̀ yìí. Ihun tèmi rí tó pọ̀ jù ni pé àìkí ń fẹ́ mọ̀ pé kíní yìí o, mo ṣàṣìṣe lórí ẹ̀, ẹ má bínú. Ẹ̀yin àgbàlagbà náà dẹ̀dẹ̀ máa sọ pé ká dọ̀bálẹ̀ fara kò ní a má ga bọ̀ṣẹ́. Láwọn tó ń ṣe Yorùbá Nation yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ò mọ̀ bẹ́ẹ̀. Àwọn bìrì pé tá a bá ti ṣe ohun tá a bá ṣe àṣegbé ni, ilẹ̀ tá a bá tẹ̀ àtẹ̀pa ni, kò sẹ́ni tó tó bí wá.
Kò rí, kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀ o.
No, rárá, ọlọ́dọ̀ tí wọn torí tó bá ok, mò ń sọ, mò ń tẹnumọ́ kinní kan, up till now èmi ò tí ì rí ẹ kí ló gbogbo ẹni tó kinní. Mo ní ẹ ṣàṣìṣe ẹ̀yin olórí wa lóòótọ́, a lè torí pé ṣàṣìṣe ká wá ní aka ìmórí wa ká bẹ́ orí yín rárá. Èèyàn lèèyàn á máa jẹ́. Nígbà míì ẹ̀dá ṣẹ́rí rírò ń tẹ̀dá ṣíṣe ń tolódùmarè. Ẹ̀dá lè sọ̀rọ̀ due to pé ó bá ẹ̀ ní circumstances kan tó yẹ pé á pé kíní ó ṣú òjò fún mi. Ó dàbí àwọn tó ń ta tẹ́tẹ́ náà, tó ń ta àbájẹ̀mú náà ni. Àwọn ó lè rí pé nọ́mbà yìí ó ṣú ọ̀, ó ti tábọ̀ láti bí December àbí láti last year, ó máa tún tábẹ̀ náà. Sọ pé ó ní ohun tó rí tó fi tó fún ní ọkọ̀ balẹ̀ pé á dẹ̀ fi gbogbo owó sí àdé òde tí nọ́mbà yẹn bá wá. Sọ pé kò wá náà nìyẹn. So tó túmọ̀ sí pé òun náà wò pé ó ní ohun tó kó tó kó gbogbo owó lé. So tó bá sọ pé a fẹ́ gba Yorùbá Nation nígbà báyìí, ó ní ohun tí wọ́n rí, bóyá ìgbésẹ̀ tí wọ́n gbé, ọ̀nà tí wọ́n gbà náà pé àkíní ti ṣú ọ̀jù.
So tí ò bá padà rí bẹ́ẹ̀ mọ́, a lè ti rí ẹ̀ kọ́ ká ní wọn ṣe Yorùbá mọ́ àbí ká pa wọ́n. But tí ò bá wá rí bẹ́ẹ̀ mọ́, kí ni ẹ̀tọ́ olórí? Ẹ̀tọ́ olórí ni kó jáde wá padà wípé ẹ̀yin ará mi o, ẹ̀yin èèyàn wa o, ẹ̀yin nígbà tó jẹ́ pé ẹ sọ pé àwọn lẹ́ ń ṣiṣẹ́ fún, tó bá yẹ pé lóòótọ́ làwọn lọ ń ṣiṣẹ́ fún lóòótọ́, ẹ̀tọ́ yín padà wá pé a sọ bẹ́ẹ̀ o. Àmọ́ ṣe mọ̀ pé ó ní bí Yorùbá ṣe máa ń gbọ́rọ̀ kalẹ̀ náà, ṣe bá ṣe bí Yorùbá la pẹ́ra wa, a sọ bẹ́ẹ̀, àmọ́ Elédùmarè ló ní kó rí bẹ́ẹ̀. So bó ti mọ Elédùmarè ló ń ṣọlá, kò gbà bẹ́ẹ̀ mọ́. Àmọ́ o, bẹ́ẹ̀ ṣe bá dá ni à ń túgùn ni. Ní àgbàlagbà náà, ó ní bọ́ọ̀lì àgbàlagbà ṣe máa ń gbọ́rọ̀ kalẹ̀ náà, tó yẹ pé kò sí bọ́mọdé ṣe lè máa sọ pé orí òun gbóná tó bá gbọ́rọ̀ lẹ́nu àgbàlagbà tí làákàyè wà tó mọ̀rọ̀ gbé kalẹ̀, kórì yẹn máa gbóná, kó máa wó yayaya, ó máa tutù. Ilẹ̀ Yorùbá ló ní ká sọ̀rọ̀, ká gbọ́rọ̀ kalẹ̀, kó má dà láwọ̀ wà gbádà yẹn lẹ̀, kó gbébọn kó ti kì í. Tó bá gbọ́rọ̀, ọ̀rọ̀ ló múyàn yìn ìbọn fún yàn, ọ̀rọ̀ lè tún múyàn tó gbá ìbọn yìí ò ní yìn mọ́, ló ń gbìyàn, ló múyàn ju tọwọ́ ẹ̀ lẹ̀, ọ̀rọ̀ náà ni. So ǹjẹ́ jáde wá fún wa pé ẹ̀yin ará mi o, ẹ̀yin kìíní o, ẹ̀yin ọmọ káàárọ̀ òjìrè o, a sọ̀rọ̀ o, àmọ́ Olódùmarè ló ní kó má gbà bẹ́ẹ̀ o. Kí la fẹ́ ṣe o? N tá à ń ṣe kún o, bẹ́ẹ̀ ṣe bá dání àtúgùn ni o, iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Bí a bá tí ì débi tá à ń lọ, èèyàn kì í dúró. Gbogbo àwọn ọ̀rọ̀ yẹn tẹ́ bá sọ fún wa, kódà kò dìgbà tẹ́ bá ṣe ìdọ̀bálẹ̀ fún wa náà, àbí wọ́n ní kò ní burúburú tí kò kí bàbá sọ pé ó dọ̀ òun lọ́nà òun àbáyé bẹ́ẹ̀ ni àgbàlagbà ṣe máa ń sọ. So ẹ lè dọ̀bálẹ̀ fún wa, ọmọ ò lè gbà dọ̀bálẹ̀ òbí rẹ̀. So àmọ́ ọ̀rọ̀ náà ni.
Ọmọ tó bá Lálùbáríkà ni o, tí ò bá ń ṣe ọmọ téṣù ti ba ayé ẹ̀ jẹ́ o.
Ẹ ok, ẹ sọ pé tó bá ṣọmọ tó ní ṣu àgbàlagbà náà fa ẹ̀ náà láyé táwa wà ń sẹ àgbàlagbà gbóhùn mọ rẹ̀ lágbàmọ̀. Kí ni àgbà kí ni òfin sọ pé gbà lèèyàn ṣèbí látara ìmọ̀.
Nǹkan tí mo sọ ni pé nǹkan tí mo sọ ni pé bó ṣe lè wù kó rí Bó ṣe lè wù kó rí, bàbá ò ní ṣe ọmọ àbí kíyà ṣe ọmọ ń sìn kọ́mọ wá dájú tán pé ó dìgbà tó bá kúnlẹ̀, tó bá fẹnu nulẹ̀ kóhun tó forí jì.
Ó yé mi ọ̀rọ̀ yín yé mi.
Òun náà máa bímọ. Àṣìṣe òkan ẹran, àṣìṣe òkan kò kọ́ lọ́gbọ́n.
Ṣe wá mọ̀ pé ìwà yẹn òun làwọn àgbàlagbà tí wọ́n, àwọn kó ṣe gbogbo àgbàlagbà lẹ̀ Yorùbá ni ò dá o, àwọn àgbàlagbà tí wọ́n ro ọ̀la, ṣe wípé ìwà yẹn ni wọ́n wá fi mú wa tó yẹ pé Èmi ò kí èmi ṣe rí lórí nísìnyí sórí oríṣiríṣi, èmi àwọn kan wà tó sọ pé ọmọlúwàbí wa ó pẹ̀lú tó fìyà jẹ wá, wọ́n rí sọ o, bọ̀tá bá tún máa wò náà kò ń ṣe wọ́n ní àní wo dúdú fọ̀ká ọ̀rọ̀ adé egun.
Ìyẹn ò dáa.
So tá bá ní ká wo ọmọlúwàbí wa lóòótọ́, ọmọlúwàbí wa yẹn ni wọ́n take advantage ẹ̀ ni wọ́n fi ń ṣe wá bó ṣe wù wá láyé àtijọ́. Àwọn àgbàlagbà, àwọn ọba ẹ, kí ló mú ọba tó fi ń ṣígbáwò láyé àtijọ́? Kí ló mú ọba tó fi ń sápò lù lọ́sọ̀kọ̀ òru kan ẹ láyé àtijọ́? Tó bá tìlú bá ń dàrú, tí nǹkan ò bá lọ bó ṣe yẹ kó lọ, tó gbé sí tọgbà, tó gbé sọ́tún, tó gbé sótì, tó gbé sọ́tún, tó gbé sósì, tó gbé síwájú, tó gbé sẹ́yìn, tí wọn ọ̀rẹ́ ọ̀nà àbáyọ, irú ọba bẹ́ẹ̀ tí ò lè para ẹ̀, wọ́n máa ń fìlú lẹ̀ lóru ni. Kí ló fà tó fi ń ṣe bẹ́ẹ̀? Ẹ nígbà yẹn àwọn ọba yẹn ń rí bíi pé aráàlú àwọn ni àwọn làwọn ṣiṣẹ́ fún, ẹrú aráàlú làwọn jẹ́. Nísìnyí ọba lóòótọ́ nígbà yẹn dẹ̀ ní ọba ba lórí gbogbo nígbà yẹn náà, kò ń ṣèṣìn lọ́ba ṣe ba lórí gbogbo, ọba ba lórí oṣó, ba lórí àjẹ́ nígbà yẹn náà. Wáyé tí ò sọ pé torí pé mo ba lórí oṣó, mo ba lórí àjẹ́, mi láláṣẹ kejì òrìṣà, kó lóhun rárá, òun ò ní fi ìrìlẹ̀ òun tẹ́ ṣe wọ́n yà pa ọgbọ́n yín tán ni. Ẹ́ bọ̀ pẹ̀lú agbára yẹn náà, agbára bẹ́ẹ̀ làwọn bá ní sìn ìgbà yẹn gogogo ló yẹ káwọn ọba yẹn máa ṣe ohun tó ń ṣe ń sìn yẹn, ibi táwọn ọba ń ṣe ń sìn ìgbà ilé ẹ̀kọ́ máa ṣe bọ̀. Torí kí ni? Torí pé ìsìn pé àwa sìn yín lórí àpè tí mo wáyé ni ìsìn àtọba àtìjòyè àti olóṣèlú wọn wá sìn wá, wọ́n wá sìn ẹbí wọn lórí ibi tó bá wà ní. So ó wá òun ló dífá fún gbogbo ohun tó ń jẹ́ olórí tí ò sínú tí ò sínú olóṣèlú, tí ò sí lára nípò ọba náà. Irú ohun tí ó ṣẹlẹ̀ yìí ń sìn nínú struggle Yorùbá Nation yìí ń sìn, tẹ́ ẹ bá ẹlẹ́njà fún Yorùbá Nation, ìtàlẹ̀ mọ̀ pé ìran ọmọ aládé, ìran ọmọ káyọ̀yé, ìran ọmọlúàbí ni wá, ìran tí a máa ń mẹ̀bí lẹ́bi, ìran tó mọ̀ ẹ̀tọ́, ìran tó mẹ́tò ni wá. So àpẹẹrẹ rere wo lè ń filẹ̀ tí Yorùbá Nation bá tiẹ̀ wáyé náà fún àwọn tó máa ṣèjọba lórí Yorùbá Nation? Àbẹ́mọ̀ pé ìjà tá à ń jà ń sìn, ìwà tẹ́ ẹ bá wù ú sìn, òun ni ó bí bí ìjọba Yorùbá Nation ṣe máa rí. So ohun tẹ́ wá ń ṣe ń sìn, kò sí èso oore kan tó fẹ́ sun tá a bá ń ba lọ báyìí nínú Yorùbá Nation, àfi táwọn èèyàn rẹ bá débẹ̀ tí wọ́n ṣe bó ṣe yẹ kán ṣe.
Tó máa padà rí tó yẹ pé ó yẹ kó padà rí bó ṣe yẹ kó rí. So ẹ bọ́ta wá, ṣé ẹ fẹ́ sọ fún mi sí pé wọn ò mọ̀ pé àwọn sọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀, ó lẹ́tọ̀ọ́ káwọn wá túbá? Ẹ fẹ́ sọ fún mi pé wọn ò mọ̀? Wọ́n mọ̀.
Ṣèbí bàbá, ṣèbí wọn ló fà á tí irú brother yẹn fi jáde tó fi ṣe program yẹn. That's why tí mo ṣe bá promote kìíní yẹn díẹ̀.
Ṣẹ́rí ṣẹ́rí program tẹ́ mọ̀.
Bọ̀dá yẹn mọ̀ pé mistake ti wà ló fi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn pé.
Ó mọ̀ bọ̀. Ṣẹ́rí ìyẹn ń pẹ̀gbẹ́ sọ ni mo dẹ̀ understand. Gbogbo akọ́lọ́ máa sọ̀rọ̀ kíní oníkálukú wa, ó ní ìwé ìbá ṣe máa gbọ́rọ̀ bọ̀. Ṣe pé tó bá yẹ pẹ́ lómi ló bá sọ̀rọ̀ yẹn, á sọ bí mo ṣe ń sọ yìí pé a kíní, but ibi tí ọ́fíìsì, mo understand yẹ.